Ó ṣe é gbé náà, kò ṣe é gbé, ó ṣe é gbé náà, kò ṣe é gbé, ìbá ṣe é gbé máa gbé tèmi. Erin kú lóko àkókè wálé, ẹfọ̀n kú lóko à ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Láríkà kú nílé àgbòkèrèkó, ojú ẹlẹ́kùn amáyọ̀nà, ìlú ẹlẹ́kùn oúnjẹ òwèrè, èkìká ẹlẹ́kùn méjì abẹ, báwo rákọ̀ṣù àfẹwùrà gúná, báwo lọ́dọ̀ ọgbẹ́ àmàbáyọ̀ lọ, bó bá kan ní àkúnlẹ̀ wíjọ, bí òde kan ní àmàṣàná lọ èrò pápá bí ọjọ́ ìbò náà. Èmi ní Chief Elijah Olúfẹ́mi Ṣófẹlá, wọ́n tún máa ń pè mí ní Ayé Kò Tọ́. Èmi kan náà ní ọmọ Ìkèrèkú mẹ́rin àti ọmọ aṣẹ́wó kó ìgbé ni. Èmi lájọ̀lá kéró ògbóyè gbóko, lájọ̀lá jà nílé ògbóyè jà ní màgbọ́n, ọmọ afilépogun afilùkẹ̀kẹ̀ bọ́tẹ̀jà, ọmọ jàǹbẹ̀nẹ̀ lọ́wọ́ ẹ̀. Lájọ̀lá yìí kò ń bá ṣòwò, kò ń bá jèrè, kò ń bá lówó lọ́wọ́ òun, àmọ́ kọ̀ọ̀hún lájọba nírẹ́mọ́. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe pè yín.
Olúwa ṣeun, bàbá mi.
Gẹ́gẹ́ bí a ṣe sọ, ètò wa yìí, ètò tó ń kọ́yàn lọ́gbọ́n ni.
Ó dára bẹ́ẹ̀.
Òwe, ọ̀rọ̀ ìjìnlẹ̀ àti ìṣẹ̀ǹbáyé lóríṣiríṣi. Bá a bá ṣe ń sọ báyìí, táwọn èèyàn bá ń wò ó nílé, bọ́n bá ṣe ń rí sí, wọ́n á máa sọ fún wa pé bí báyìí nǹkan tẹ́ wí náà òótọ́ ni, tàbí bẹ́ẹ̀ kọ́, ó kù díẹ̀ káàtó. Kò lè ní kù díẹ̀ káàtó lágbára Ọlọ́run. Ìbà Ọlọ́run, ìbà ènìyàn, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbà, ìbà akọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà akọ́dá sọmọ aláró.
Àṣẹ bàbá.
Abẹ̀rẹ̀ nìyẹn o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, segment àkọ́kọ́, a lè sọ òyìnbó nínú program wa.
Ó dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ sọ Ìgbò, ẹ ṣáà jẹ́ kó jẹ́ nǹkan tí wọ́n gbọ́ nílé.
Ó dà bẹ́ẹ̀.
Bó jẹ́dẹ̀ Haúsá, déédéé ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Now, segment mẹ́ta ni iṣẹ́ wa yìí. A mọ̀ tán yẹn la ṣe ń kọ́gbọ́n sí. Segment kìíní ni òwe. Nísìnyí, màá fẹ́ kẹ́ ẹ fún mi ní òwe márùn-ún tẹ́ bá mọ̀, kẹ́ ẹ dẹ̀ sọ̀túnmọ́ ẹ̀. Ó yá, àrùjá bẹ́ sílẹ̀, kò bẹ́ sáré.
A dúpẹ́ fún Olúwa.
Ẹ sọ orúkọ yín fún wa.
Orúkọ tèmi ni Olúwafẹ́mi ọmọ Fálọdún. Ìgbà tí mo gbọ́
Ẹ máa sọ orúkọ o, máa sanwó orúkọ yẹn o.
Ah, bàbá mi, ẹ tí ẹ bá fún mi láyè, máa san.
Okay, sir.
Torí mo bá yín níwájú.
Okay, that's right.
Ìgbà tí mo gbọ́ orúkọ yẹn, inú mi dùn. Ìgbà tẹ́ pè mí tí mo rí ìwé ìpè, ah, mo ní èmi ni Olúwa ṣe èyí fún láti lè wá dúró níwájú àwọn ènìyàn. Ah, inú mi dùn púpọ̀.
That's right.
Ó dára bẹ́ẹ̀. Wọ́n bí mi ní ìlú Ondo State.
Ondo State àbó Ondo gángan?
Ondo kọ́kọ́kọ́. Èmi ni ọmọ Ìlaramọ̀kún. Ìfẹ́ Ìfẹ́dọ̀rẹ́ local government. Ah, èmi àti ọ̀gbẹ́ni tó ń ta Toyota yìí ìsàlẹ̀ yìí. Ah, àmọ̀ súnmọ́ra tó pọ̀. Ṣùgbọ́n Ọlọ́run kọ́ wípé wọ́n máa lówó jù wá lọ kí la Àmín, bàbá wa náà jẹ́.
Àwa náà máa ní tiwa, máa ní tiwa. A máa ní tiwa.
Àdúpẹ́ fọlọ́. Àwọn bàbá wa, ah, wọ́n ti ṣe nǹkan tó pọ̀ ribiribi síwájú. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀ sílẹ̀, wọ́n dẹ̀ fi òwe tì lẹ́yìn.
Ó yá, ó yá.
Tí ẹ bá ń wo ọ̀rọ̀ tó pọ̀ jù nínú Bíbélì, ó súnmọ́ sí òwe tí àwọn bàbá wọn fi síwájú.
Òwe.
Ẹ jẹ́ kí n mú láti ibi kékeré. Ẹ̀yin àgbà lẹ sọ pé igi gogoro má gún mi lójú, ẹni àtòkèrè láti ń wò ó, bó la ṣe fẹ́ wò látòkèrè?
Ṣàlàyé.
Nígbà tó bá súnmọ́ igi, tó bá bẹ̀rẹ̀ sí igi ò ní gún ọ lójú ni. Àmọ́ tó bá gòkè lọ, tó bá wò ó, wàá rí ohun tó wà ńbẹ̀ tí ò ní jẹ́ kó gún ọ lójú. Àmọ́ òwe ni tó pa. Búburú ń bọ̀ fún ọmọ kékeré, búburú ń bọ̀ fún ọmọ ènìyàn. Báwo ló ṣe fẹ́ rí nǹkan tó ń bọ̀? Àmọ́ nítorí wípé ìgbáradì àti ìwàláyé ìwọ ọmọkùnrin àgbàlagbà tó dẹ̀ ti rí ohun tó ti ṣẹlẹ̀ síwájú rí, ẹni tó ń lọ síbi gíga kó tó débi gíga, ó níbi tó ti gbà kọjá. Ó wá ń rí ẹni tó ń tọbẹ̀ bọ̀, ó ti mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ wá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé níbo ló ti ń bọ̀, báwo ni ibẹ̀ ṣe rí, báwo ni òṣèlú lè sọ. Bàbá mi, mo rò bí ẹ ń gbọ́ àlàyé mi bó ṣe ń tẹ̀síwájú.
Ìyẹn ní igi gángan.
Bẹ́ẹ̀.
Má gùn mí lójú.
Òkèrè láti Ìdí ẹ̀ ni wípé téèyàn bá ti rí nǹkan tó ń bọ̀ tó lè ṣe èèyàn ní jàǹbá, kéèyàn tètè ya yẹra fún un.
Àti òkè. Bàbá.
Ó dé ní.
Olúwa ṣe. Ẹ̀yin bàbá mi, ẹ tó ká lóògùn. Ẹ ṣe mọ̀ pé ọmọdé lèmi. Mi lè mọ̀ tó ẹ̀yin tó wà níwájú mi. Ẹ máa gbà mí nímọ̀ bá ìmọ̀ bá tí bá ti sọ.
Kò sí wàhálà.
Èèyàn kì í mọ̀ tán o. Tí àwọn ará ilé bá tún kún wa lọ́wọ́, inú mi á dùn. Ẹ jẹ́ kí n mú báyìí gẹ́gẹ́ bí ìwé ọmọdé. Ẹni ọmọdé ṣubú, ó wo wájú. Àgbà ṣubú, ó wẹ̀yìn. Ó ní ohun tí wọ́n rí. Àgbà tó ṣubú tó wẹ̀yìn wò, ó wò pé kí ló ń bọ̀ lẹ́yìn, kí ló wà lẹ́yìn òun ni. Ibo ló ń fẹ́, ibo kí ló wà lẹ́yìn, kí ló fẹ́ dé bá. Ọmọdé tó ṣubú tó wájú, ibi tó ń lọ ló wò, because kò tí ì mọ orú ibi tó ń bọ̀ dé bá.
Ok, jẹ́ kí n là yín lóye ní rí abẹ yẹn.
Olúwa ṣe, bàbá mi.
Ọmọdé ṣubú, ó wo wájú. Àgbà ṣubú, ó wo ẹ̀yìn. Ṣíṣubú tọmọdé ṣubú tó wo wájú, ó ń wá ẹni tó máa gbé dìde ni. Ó pé, ah, bóyá àwọn arẹ́ni gbé òun dìde. Òwe ni o. Àgbà tó ṣubú tó wẹ̀yìn, ó wo ohun tó kọ́ òun lẹ́sẹ̀ tóun fi ṣubú, kírú ẹ̀ máa tún ṣẹlẹ̀ sóhun.
sí Òun.
Ó ṣe rí yẹn, ó yá.
Bàbá, ẹ̀kú làákàyè.
Ẹ̀ ń ṣòlẹ̀, ẹ̀ ń ṣòlẹ̀.
Ọlọ́run nípa ọgbọ́n yín.
Àmín, àmín, àmín.
Nǹkan tẹ́ fi ń jẹ́ àgbàlagbà nìyẹn. Bẹ́ẹ̀ ni ibẹ̀ la bá yín. Ẹ̀ẹ́dẹ̀ ní ti báyìí lọ.
Àmín.
Ọlọ́run bá dáwọ́ lé yín.
Àmín.
Bàbá mi, kí la fẹ́ sí? Àwọn òwe tí ẹ fi lẹ̀, mélòó làwa fẹ́ mọ̀? Kẹ́ bá wo ìgbàlódé ìsìn, àwa gan ò tẹ̀lé.
Ìyẹn náà la ṣe gbé wa nínú ètò.
Àwọn ọmọ tá ń bọ̀ sí nǹkan míì là ń ṣe.
Ìyẹn la Ìyẹn la ṣe gbé wa nínú ètò yìí. Gbogbo ìta ń ṣe lọ́wọ́ yìí nísìnyí, ẹlòmíì tó bá gbọ́ òwe yẹn kò mọ ibi tó gbà.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Ṣùgbọ́n nígbà bá là mọ́lẹ̀ báyìí tá a ṣàlàyé, "Ah, ìtumọ̀ òwe yẹn nìyí."
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn la ṣe ń pa lọ́wọ́. Ó yá, ìkẹta.
Ẹ kùn mí, bàbá, ẹ tún máa kùn mí lọ́wọ́.
Ok, ṣé pé kí n gáìdì
Bẹ́ẹ̀, èèyàn kì í mọ̀ ọ́ tán.
Ó dáa, kò burú. Tó bá yẹ pé ẹ fẹ́ kí n kún yín lọ́wọ́. Wọ́n ní àgbà kì í wà lọ́jà lọ kórí ọmọ tuntun wọ́ làkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọmọdé ṣubú ó wájú, àgbà ṣubú ó wẹ̀yìn, ìtumọ̀ ẹ̀ láti sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, kò burú. Wọ́n ní àgbà tí ò bá kẹ́hùn sọ̀rọ̀, akẹtàn sáré.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ìtumọ̀ kíkẹ́hùn sọ̀rọ̀ kẹtàn sáré yìí. Wo ìwọ ọmọ yìí, gbogbo nǹkan tó ń ṣe ẹ̀mí ò láìka ẹ̀kọ́ ọ̀bá gbẹ́gẹ́. Á pariwo, á kẹhùn. Tí ò bá kẹ́hùn lákòókò tó yẹ kó bá ọmọ yẹn wí, nígbà tí ọmọ yẹn bá dáràn, tí wàhálà bá dé, nígbà tí wọ́n bá pè pé wọ́n mà ti mú police station tàbí wọ́n nà lọ́wọ́ níbì kan, ó máa máa kẹtàn, ó máa máa fi tan ẹ̀gbá rẹ̀, á máa sáré lọ débẹ̀. Àgbà tí ò bá kẹ́hùn sọ̀rọ̀, báyìí kó ti kẹ́hùn sọ̀rọ̀ nílé, kẹtàn sáré.
Nígbà yẹn Àgbà ní tán.
Ó di mẹ́ta. Ó di mẹ́ta àbí?
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Ìkẹrin náà, ọmọ búburú, ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùṣán, kò ṣeé ṣe, kò ṣeé jẹ. Ọ̀gẹ̀dẹ̀ Òwe mi nìyẹn, ó di kẹrin mo fẹ́ pè.
Ṣé òwe tuntun? Òwe àtijọ́ àbí òwe tuntun?
Tí gbogbo àtijọ́ náà ni.
Ah, Olúwa mà ṣe.
Ọmọ burúkú kò yá lùpa. Èèyàn ò lè torí pé òun bímọ kò gbọ́ràn, kó dẹ̀ lùpa. Ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùṣán, kò ṣeé bùṣán, kò ṣeé jẹ.
Kò ṣeé jẹ, kò ṣeé yára jẹ, òótọ́ ẹ̀ parọ́, bàbá mi.
Ọmọ burúkú kò yá lùpa. So ìyẹn kẹrin. Ìkarùn-ún, ọmọ ẹni kò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Nítorí pé òwe yín ò pọ̀ ló jẹ́ kí n fún yín láwọn kéékèèké. Ọmọ ẹni kò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Ká fi ìlẹ̀kẹ̀ sí ìdí ẹlòmíì.
Tíyàn bá wá níyàwó, tíyàwó bá tí ìjẹ́ bá tóbi
Kò tẹ́ ẹ lọ́bẹ̀. Ọmọ ẹni kò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. That is, kò yọ̀dí.
Kò yọ̀dí, ó yé mi.
A lè fi ìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Ìlẹ̀kẹ̀ rárá o, ìlẹ̀kẹ̀ tá a ní tá a tó yẹ kó ọmọ wa jókòó kó wà nídìí ọmọ wa, ká wá lọ fi sí di ìlẹ̀kẹ̀ ẹlòmíì, kò lọ bẹ́ẹ̀.
tá Ẹ má bínú o, òwe yẹn ó ti yí padà o. Ká bá tọ́jú ẹ̀dọ̀mọ̀ mi nǹkan.
Rárá o, òwe sọ pé ọmọ ẹni, ó lè jẹ́ kìíní, ó lè jẹ́ kẹwàá, ó lè jẹ́ kẹẹ̀ẹ́dógún.
Ọlọ́run A lè tọ́jú ọmọ mi.
Ọmọ ẹni ló ń jẹ́ ọmọ ẹni.
Ọmọ tèmi ti yín kọ́. Ọmọ ẹ̀mí náà ni, ọmọ ẹ̀gbọ́n mi, ọmọ mi náà ni.
Ọmọ ẹni, òwe bówe ṣe lọ ni mo ń ṣàlàyé fún yín.
No, mo ẹ mọ bẹ́ẹ̀ ṣe pa yẹn, mo fẹ́ mọ ìtumọ̀ ẹ̀ tó ti máa pa fẹ́ lòmíì.
Ìtumọ̀ ẹ̀ náà ni mo ń sọ.
Màá lè sọ ìtumọ̀ ẹ̀ dáadáa.
Ìtumọ̀ ẹ̀ náà ni mo ń sọ yìí. Without any challenge, ọmọ ẹni kò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. A lè fi lẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Kì í ṣe lẹ̀kẹ̀ gangan náà ń wí. Bó ṣe rí ni pé ọmọ wa ni ọmọ mi, mo fẹ́ ṣe nǹkan fún, nítorí pé kò ní àǹfààní àti gba nǹkan yẹn, kí wọ́n á lọ fi fún ọmọ ará àta. Ọmọ ẹni kò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀.
A lè fi ìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Àkókò owó tí ẹ pàtẹ́wọ́ fúnra wa.
Àgbà ọ̀tọ́ lórí ilẹ̀.
Segment kejì, ẹ mọ àwọn ẹranko àti ẹyẹ lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ni,
Òkè, ẹ dárúkọ ẹranko kan tẹ́ ẹ mọ̀.
Bàbá, kọ́lọ̀ ń gbàdúrà. Ẹranko tá a mọ̀, gbogbo wọn ti dẹran lé gan sìn. Ìkànnì wọn ni eku tájọ́ ń lé kiri.
Ó yàtọ̀, ẹranko eku ilé yàtọ̀ sí eku oko. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà kó bá rí bẹ́ẹ̀, mo jò kété rí òkété kan.
Òkè ẹ òkété àbí? Irú oúnjẹ wo ló máa ń jẹ?
Oúnjẹ pọ̀ nígbó, ẹ̀fọ́ tẹ̀tẹ̀, ẹ̀fọ́ gúre, igbó, gbogbo ẹ̀ ọjà jẹ.
Òkété kì í jẹ ẹ̀fọ́.
Inú wa jẹ bàbá mi.
Òkété ó máa jẹ ẹyìn ọ̀pẹ.
Agòkè lọ ni.
Òkété kò síbi tí ò lè gùn. Òkété á jẹ pákí. Òkété á jẹ iṣu. Bó ṣe rí ni mò ń sọ yẹn.
Àyàmúgbọ̀.
Ẹ bó ṣe rí kankan lèmi sọ yẹn.
Ẹ̀sẹ̀ ń gbọ́ léde báyìí.
Ara ń tá ń sọ nípa ètò wa nìyẹn. Bí èyí rẹ̀ ṣe ń gbọ́ lé nìyẹn. Lẹ́lómi náà má ṣẹ̀ṣẹ̀ gbọ́ níjọ́ ya bá ṣó ẹ̀ fún wọn nílé.
Òkété ń jẹ pákí.
Ẹ tó ti bìrì òkété ń jẹ pákí dáadáa, jẹ pákí onípákí. Á jẹ ẹyin lẹ́yìn, á dẹ̀ jẹ, ó tún jẹ ẹyin kòkòrò. Òkété nìyẹn. Ẹ tún dárúkọ ẹranko mi.
Ọ̀yà ńkọ́ o.
Ọ̀yà, ẹ mọ ohun tó ń jẹ.
Èmi ló jẹ bàbá. Ẹ làwọn mi.
Ọ̀yà máa ń jẹ èṣù, gbogbo àwọn koríko wẹ́wẹ̀wẹ́ yẹn. Ó dẹ̀ máa ń jẹ ọ̀yà, ó máa ń jẹ pákí. Ọ̀yẹ̀ ń jẹ pákí, ó ń jẹ gbàdo. Tọ́yà bíi mẹ́rin, márùn-ún, mẹ́fà, wọ́n máa ń rìn ní fámìlì ni. Tó bá wọ inú oko kan, olóko yẹn á regret ẹ̀. Wọ́n máa jẹ́ bí ẹni pé àwọn náà ní oko ni. Ọ̀yà ń jẹ èṣù, ó ń jẹ pákí, ó ń jẹ gbàdo. Èwo lẹ tó rántí? Ẹ̀yin máa ń ronú ẹranko.
Mo ṣèrántí wípé ìgbà tí bàbá mi bá ń bọ̀ nígbà yẹn, wọ́n máa ń gbé kinní kan gígùn báyìí, wọ́n máa ní ẹran ọ̀pẹ, ẹran ọ̀pẹ.
Ẹtu, ẹtu ń jẹ èkùrọ́, ó ń jẹ koríko.
Wọ́n jẹ́ kùrọ̀.
Tẹ́tu bá sùn lálẹ́, ó máa lajú rẹ̀ báyìí.
Ẹtu.
Ẹtu.
Ẹ ti ń gbé síra wọn. Ẹtu àbí ẹtù?
Kò sí ẹtu, ẹtu náà ni.
Ẹtu.
Ẹtu.
Bàbá, mo gbọ́rọ̀ kan gbà kan.
Yes.
Ẹtù nìbọn.
Ẹtù, ẹtù, ẹtù ní ìbọn.
Ẹtù.
Ẹtù náà fi ń yìnbọn. Ẹtù ìyẹn kọ́.
Ọ̀tọ̀.
Ẹranko là ń sọ̀rọ̀ ẹ̀.
Ní ó ní ẹtu.
Ẹtu.
Ẹtu. Ẹtu kò dàbà.
Ẹtu. Ó máa ń gbogbo nǹkan tí mo kó ń jẹ ẹ̀ náà ló ń jẹ.
Yorùbá sọ, Yorùbá ti lọ jìnnà.
Ẹ ó pẹ́ tí Yorùbá ti wà. Níṣẹ́ la wa Yorùbá ò ka èdè wa sí.
A ti ń fi èdè òyìnbó.
Ẹ̀yẹn náà la ṣe ń fẹ́ kí àwọn èèyàn wa máa kọ́gbọ́n pa ẹ̀. Ẹranko wo lẹ tún rántí?
Dàbẹ̀. Ah, inú mi dùn fàkókò. Ee, Olúwa o, ọmọ mi á gbọ́ lé bọ́.
Ó dà, ìgalà ńkọ́?
Èmi lè pè
Tó ń pè ní àgbọ̀nrín, ìgalà.
Ìrí yẹn rí o.
Ó lè má rí rí, ṣùgbọ́n ìgalà wà. Ó tóbi ju gbogbo àwọn ẹtu kọ̀ọ̀kan. Size irú àwọn Size irú àwọn àgbò yẹn ní ìgalà.
Èrè ló tóbi jù bàbá.
Rántí ẹranko tó bá dàbí àgbò tó tóbi tó tó bẹ́ẹ̀ yẹn, òun ni ìgalà.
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 Ó tóbi ju, ó dàbí àgbò.
Ó dàbí àgbò. Ó tóbi bí àgbò ni.
Ìgalà bí àgbò.
Wọ́n ń pè lágbọ̀nrín lédè Ẹ̀gbá.
Ah, bàbá wa, bá wa.
That's right. So ìgalà náà ó ní nǹkan tó ń jẹ, koríko lòún jẹ káàkiri. Ọlọ́run ló ṣètò àwọn nǹkan wọ̀nyí fólúkálùkù. Bó ṣe ń jẹ koríko ó dẹ̀ ń yó. Èwo ló tún rántí o? Ó dà, aka. Ẹranko kan wà tó ń pè ní aka.
Ẹyẹ kọ́ ni.
Tó bá kákò báyìí, ó ti ẹranko lásán rẹ̀. Tó bá ti rí bìdì mú báyìí, ó máa kákò. Torí ṣún.
Bá lè ṣe tó.
Ọmọ àwọn ni ó máa ń tijú bí aka. Ó gbówó eré.
Ó ń tijú bí aka, ó ń tijú bí aka, ó ń tijú bí aka. Ah, mi ì gbọ́ rí.
Tó bá ti lè kàn báyìí, ó máa kákò. Ojú tì í lọ. Ṣùgbọ́n tó bá nà gbalaja.
Kòkòrò kan wà nílẹ̀ tó yẹ kó lẹ́sẹ̀ 25 tó yẹ kó máa ń ká báyìí. Sí yẹn kọ́ ni.
Ọ̀kùn nìyẹn, ọ̀kùn náà pè.
Àdàfún ọ̀kùn.
Aka ẹranko ni, ó máa ń jẹ èèrà. Èèrà ló máa ń jẹ. Ó lè béèrè pé kí ló dé tó jẹ́ èèrà lòún jẹ, tó máa yan ahọ́n ẹ̀ lẹ́bàá. Àwọn èèrà máa ṣùgbó bẹ̀. Ìyìnlẹ̀ ó tán.
So, ó túmọ̀ sí
Gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, wọ́n ní aka níjọ́sí lọ́hùn, wọ́n ní ebi ń pa ló bá sọ fún òrìṣà pé kó fún un lóúnjẹ.
Ó fún lóúnjẹ tán, àká jẹun yóò wá ní wá yọ eyín kúrò, òun ò ní ìdí eyín mọ́. Ni òòṣà bá yọ eyín ẹ̀. Ńgbà ebi wá tún ń pa aka, kò sí eyín tó fẹ́ fi jẹun.
Tó fi jẹun.
Jẹ́ ká pàtẹ́wọ́ fún ara.
Àgbọ̀n tó lè dùn.
Àmín. Segment kejì la kọjá yẹn.
Ó dà bẹ́ẹ̀.
Segment kẹta, tí ẹ bá bá ọkọ àti ìyàwó tí wọ́n ń jà, ọkọ àti ìyàwó ń jà, wọ́n ń lọ́ra wọn mú. Ẹ má dì mú pé má jà mọ́, má jà mọ́, arábìnrin yìí tàbí ọ̀rẹ́ wa, má jà mọ́, ta lẹ má dì mú?
Ah, gẹ́gẹ́ bí ọkùnrin àti bí ìlànà àwọn àgbààgbà wa ṣe tọ́ wa, ọkùnrin èmi á dì mú ìwọ̀n tẹ́lẹ̀mí o, tèmi lèmi sọ o.
Tí ó bá kùn pé ńjọ́ kan wọ́n dá ọjọ́, ọmọ yín fẹ́ ṣe graduation ní yunifásitì kan, bóyá l'Ondo State ni o, bóyá níbì kan ni o, ìyàwó tẹ́ ẹ dẹ̀ fẹ́ sílé, ó máa ṣe graduation the same day, same time.
Ọmọ àtìyàwó.
Ọmọ bíbí inú yín àti ìyàwó yín.
Àtìyàwó.
Ọmọ yẹn wá jẹ́ ọmọ tẹ́tì bí kẹ́tù fẹ́ ìyàwó yẹn, ó jẹ́ step son. Bó lẹ máa lọ o?
Náà méjèèjì.
Ẹ jẹ́ àsìkò kan náà, ìjọ kan náà.
Kí Ọlọ́run kó kún wa ní dájì.
Àmín.
Ohun gbogbo ló ní àkókò àti àsìkò. Mo nífẹ̀ẹ́ ọmọ, ó yàtọ̀ sí mo nífẹ̀ẹ́ ìyàwó. Bá a ṣe fẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí àkókò bá papọ̀, Ọlọ́run ti àwọn ẹlẹ́rìí ẹyẹ pípé ní àwọn olóyìnbó, wọ́n ti ṣe ohun gbogbo ní ọ̀làjú. Kí n tó bímọ, mo ti fẹ́yàwó. Mo dẹ̀ ti bímọ kan kí n tó fẹ́yàwó mi. Kò yóò túmọ̀ sí pé màá darí ìfẹ́ ọmọ sọ́dọ̀ ìyàwó. Ọgbọ́n nìyẹn dá sí. Kí n tó kúrò ní bàbá wa, ẹ mọ̀ ní pé mo tún yá ọgbọ́n yín o. Ohun tẹ́ fi kọ́ wa làwa náà ń dọ́gbọ́n sí. Ìyàwó wa, ibi tó ń lọ o, bó ṣe ṣe bó ṣe ṣe lélẹ̀ o. Fóònù ẹ jókòó wà ní bí ẹ bá kí la máa ń pè
Kó wà ní títàn.
Títàn, kó dẹ̀ wà ní WhatsApp fídíò. Ibi tó lóyìnbó, ibi tọmọ máa kọ́kọ́ gbà lọ. Ìkọ́ àkọsẹ̀jáyé mi lọ.
Ibi tọmọ lẹ máa lọ.
Kọ́kọ́ gbà lọ.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Wọ́n ní kẹ́ wá joyè bàbá àjọ.
Ìjọ ìwọ náà.
Ìjọ Anglican Church, Methodist, ṣẹ́mọ̀kan iná ń joyè bàbá àjọ. Àkókò yẹn náà làwọn kan wá pè yín pé kẹ́ wá joyè baálẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé láti joyè bàbá àjọ, owó lè máa máa ná? Ní bàbá àjọ, owó lè máa máa ná. Tó ṣe ń fi joyè bàbá àjọ nìyẹn. Bàbá àjọ, a ní ìdíye báyìí o. Bàbá àjọ, báwo lẹ ṣe fẹ́ gbà wá o? Oyè baálẹ̀ kẹ̀tẹ́ bá joyè baálẹ̀ tán ti yẹ ẹyin ewé iye lẹ́yìn lórí, owó oṣù bẹ̀rẹ̀, tẹ máa máa gbowó. Ìkọjẹ́ ìtẹ́ máa máa náwó, ṣùgbọ́n ní ṣọ́ọ̀ṣì lẹ fẹ́ ná sí o tàbí ibikíbi. Ìkọjẹ́ ìtẹ́ máa máa gbowó sápò, òun lẹ máa ṣe.
Ah, Olúwa o, mo mọ̀ láìkí bàbá mi o. Ẹ̀gbọ́n mi bí bàbá mi ni wọ́n ń pè ní Chief. Ah, ẹ̀yẹ́ kí n rántí púpọ̀ dáadáa. Orúkọ wọn ló sapá mi lórí. Ah, Chief Adébámbọ̀. Ah, bàbá yẹn mọ̀ ká ìláyé, wọ́n ká ìláyé wọn. Wọ́n fún gbogbo kẹ́mi, wọ́n lè tọ́jú dáadáa. Ibẹ̀ yẹn wọ́n fọ̀nà yẹn. Àṣírí wọn ni màá lò. Mo fẹ́ gbowó, mo fẹ́ náwó, èwo ló yá jù? Kí n bá gbowó níbí, orí ọ̀fẹ́ sì wà yìí pé mo lè ná owó yẹn lọ́dún mi. Tí n bá joyè ọdún yìí láti náwó, kó bá dọdún màá jẹ, màá náwó. Màá gba bí baálẹ̀ lọ ní àkọ́kọ́ lọ gba tiwọn wá. Ẹ pé jẹ̀bú.
Àsìkò ní gbogbo nǹkan.
Ah, Ẹ ìgbà yẹn náà.
Ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́. Ẹ má gbọ́, àsìkò ní gbogbo nǹkan.
Àgbà kún tówó.
Oyè ìlú délé ìkan la máa mú nínú méjèèjì.
Ẹ oyè ní tó mọ. Méjèèjì ẹ máa mú bí tí màá ti gbowó ní.
Ó tán, that is baálẹ̀.
Baálẹ̀ ṣé bàbá.
Ẹ pàtẹ́wọ́.
Àwọn náà pè ní baálẹ̀ ìbílẹ̀ fẹ́ gbowó ní mo baálẹ̀.
Ẹ̀yin Mr. Adébámbọ̀ tẹ́ wí yẹn, ex principal ni.
Bẹ́ẹ̀ni, ẹ parọ́.
Now, ẹ bá mi dáhùn question yìí fún ẹ dẹ̀ bá mi jíṣẹ́ ńlé wípé tó bá jẹ́ tíṣà ní ìwọ̀n iṣẹ́ tẹ̀yìn ń ṣe, irúṣẹ́ ò lè ṣe?
Ah, bàbá, Ọlọ́run sáré iṣẹ́ tó pọ̀ lọ́nà fi jí kẹrin fọ́níṣọ̀ ní.
Furniture náà, okay. Àwọn ká ní èèyàn kan jẹ́ tíṣà.
Ó dà bẹ́ẹ̀.
Wọ́n wá ní school wo ló like láti máa lọ teach ńbẹ̀? School yìí, àwọn ọkùnrin nìkan ni. School yìí, àwọn obìnrin nìkan. School yìí, ọkùnrin àti obìnrin. Èwo ni ẹ rò pé Mr. Adébámbọ̀, bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n sí gẹ́gẹ́ bí bàbá yín, èwo lẹ́rù bá fẹ́ láti máa teach? Ní ṣókí ni o.
Ẹ dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Nígbà tí bàbá yẹn ṣì wà léwe, bàbá yẹn like sùkúù tó jẹ́ pé ọkùnrin àti obìnrin Papọ̀ ló fẹ́.
papọ̀.
Kò fẹ́ ọkùnrin nìkan, nígbà ọkùnrin á sì wà tó bá yá, ó dẹ̀ fún obìnrin nìkan.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé akọ̀rọ̀ yín sílé ni. Ṣé tó bá yẹ pé òun gangan la bi léèrè question yìí, a béèrè pé kí ni ìdí ẹ̀ tó fi prefer ọkùnrin àti obìnrin?
ọkùnrin
Ẹ jẹ́ ká fi sílẹ̀ mẹ́rin.
Ẹ̀sìn púpọ̀.
The final one kan yòókù.
Olúwa ṣeun.
Ìyàwó yín wá dágbére ńlé láàárọ̀ wípé òun fẹ́ lọ síbi òkú bàbá ọ̀rẹ́ òun.
Òkú bàbá ọ̀rẹ́ ẹ̀.
Ní ìlú kọ̀lẹ́kọ̀ọ́. Ẹ̀dá wọn kan tó máa lọ síbi òkú, ó gbéra ńlé láàárọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó lè wà ńbẹ̀ títí dalẹ́. Ẹ̀dẹ̀ yóò dàbọ̀ ìpàdé aláyọ̀. Ó wá dọwọ́ ọ̀rọ̀lẹ́ ní nǹkan bí aago 5 ìrọ̀lẹ́ sí 6.
Ọjọ́ yẹn náà.
Lọ́jọ́ yẹn gangan, lẹ́nìkan wá wà tó ń ṣiṣẹ́ ní airport tó ń rí manifest orúkọ àwọn tó fẹ́ board ọkọ̀ ìlú òyìnbó lọ sí ìlú òyìnbó.
Ìlú òyìnbó.
Wọ́n á orúkọ ìyàwó yẹn, orúkọ ìyàwó olóyè. Ó dẹ̀ pè é lórí aago pé nǹkan tí mo rí nísìnyí, ṣé mo ojú ń dùn mí ní àbáwo ojú mi ò ṣe kínní? Orúkọ lágbájá nìyí tí mo rí nínú manifest tó dẹ̀ ń lọ ìlú òyìnbó ní alẹ́, ó máa bá plane lọ. Kí lè máa ṣe?
Ah, Ọlọ́run àtòbí lọ́dọ̀. Ní àkọ́kọ́, Ọlọ́run kọ́ wa ní ohun gbogbo fún sùúrù. Kò sí ẹni tí a máa bomi gbígbóná sí lára tí ò ní ta wàìwàì. Ẹ má ní kó ṣe wí bàbá.
Òwe ló tún pa gan.
Tí n bá Robert máa gbọ́, kódà ipò tó fi múlẹ̀ sí ìwà wọn, èrò ọkàn mi láti tẹ̀síwájú. Ìkejì, tó bá lọ tán, kí ni mo fi máa ṣe? Owó ìkẹta tó ti máa fi tiẹ̀ sọ́kàn, á sọ mí dẹnu ajẹ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló gbọ́ bẹ́ẹ̀ náà bara jẹ́, ṣùgbọ́n ní tèmi o, mi ní bara jẹ́. Kọ́lọ́hún fi mí sípò tó dá lásìkò yẹn. Nígbà tí iṣẹ́ ọwọ́ mi tẹ̀síwájú, màá fàdúrà sí Ọlọ́run amúlọ́nà amúdé. Màá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí mo ṣé o. Nígbà tí màá tún support ẹ pé mo mọ̀ ń pa bó ṣe ń lọ.
Pàtẹ́wọ́. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúpẹ́ pé wá sórí ètò wa yìí.
Bàbá mi ló wà lọ ṣe.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Àdúpẹ́ fọlọ́run.
Gbogbo ìtàsọ yìí nísìnyí, ó tún jẹ́ additional ẹ̀kọ́ sí àtẹ̀yìn àti àwa.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Ọlọ́run jẹ́ ká máa rí yín bá. Tí sábà tún pè yín jọ́ mi ṣe bí ẹ wá.
Ah, Olúwa ló ṣe, bàbá mi. Orí ọ̀fẹ́ wà fún mi. Màá wá.
Ẹ ní bínú sí present wa kékeré tá a fẹ́ fún yín.
Ah.
Kẹ́lẹ̀ kọ̀rọ̀ tí ó máa ṣe jù yín lọ lọ́jọ́ iwájú, ṣùgbọ́n kẹ́sì máa gbà báyìí.
Ẹ a dúpẹ́ fún àwọn tí wọ́n pèsè ẹ̀. A dẹ̀ dúpẹ́ fún iléeṣẹ́ tí wọ́n ti fi ránṣẹ́ wá. Ọ̀nà àtúmọ̀ àbùkù wọn àti púpọ̀. Iṣẹ́ máa tẹ̀síwájú.
Ẹ ṣé gan-an ni, a dúpẹ́ o.